Tí a máa kà fún wa ní àárọ̀ yìí yóò máa jẹ́ ọ̀rọ̀ fún gbogbo àwa tí Ọlọ́run bá ní kí ọ̀fọ̀ ṣẹ̀. Nígbà tí ọ̀fọ̀ bá ṣẹlẹ̀ báyìí, èèyàn bá kú sí wa, yálà ìyàwó ni tàbí ọkọ, ọmọ ni, ẹ̀gbọ́n ni tàbí àbúrò, ọ̀rẹ́ ni tó jẹ́ kòríkòsùn tó bá kú. Kí ni àwọn nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn ẹ̀kọ́ tó kọ́ wa wípé ohun tá a lè ṣe àti ohun tí kò lẹ́tọ̀ọ́ kí a ṣe? Hadisi akọwá fún alákọ̀ọ́dọ̀ Abi Darda an Abi Burda. Abi Burda ló gba ọ̀rọ̀ yìí wá. Qala, ó ń sọ fún wa pé wájà Abu Musa, Abu Musa al-Ash'ari, wọ́n ní ààrẹ òyá lọ́jọ́ ọjọ́ kan. Lọ́jọ́ yìí, fagushiya alayhi, ó wá dákú lọ. Nígbà tí ó dákú lọ, wa ra'suhu fi hijri imra'atin min ahlihi. Eré ẹ̀, eré Abu Musa, ó wá wà ní eré itan arábìnrin kan nínú àwọn ará ilé ẹ̀. Eré ẹ̀ wà lérí itan arábìnrin kan nínú àwọn ará ilé ẹ̀, ló bá dákú lọ. Nígbà tí ó dákú lọ, fa aqbalat taswihu bi ra'sihi. Arábìnrin yìí ló wá bẹ̀rẹ̀ sí ké gẹ́gẹ́ bí igbe tí ọ̀pọ̀ wa náà máa ń ké tó kú bá kú báyìí. Tá a máa ké gbogbo igbe pé wàhálà dé o, yéè, ta ló fi mílẹ̀ fún gbogbo àwọn gbólóhùn yìí tá a máa sọ, òun ni arábìnrin yìí sọ. Nígbà tí arábìnrin yìí ké bẹ́ẹ̀, falam yastati an yarudda alayha shay'an. Abu Musa tí ó dákú yìí kò lágbára láti sọ kankan fún arábìnrin yìí, kò lè sọ kankan fún, kò lè kiri lọ́kan, kò lè sọ kankan fún. Falamma afaqa, nígbà tí Ọlọ́run wá fún lálàáfíà tó wá dìde tó wá ríran rí rẹ̀, qala, Abu Musa wá sọ pé inni bari'un mimma bari'a minhu Rasulullahi sallallahu alayhi wa sallam. Ọlọ́run bọ́pá bọ́sẹ̀ lára ẹni tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí Ànábì bọ́pá bọ́sẹ̀ nípa rẹ̀, òun náà bọ́pá bọ́sẹ̀ nípa ẹ̀. Ẹni tí Ànábì ní kò sínú ìjọ tòun, òun gangan ò ní bá ṣe. Nínú hadith tọ́lọ́hun, Ànábì wa Muhammad ó ní laysa minna saliqa. Ànábì ní kò sínú ìjọ tòun o, gbogbo ẹni tí ń ké nígbà tí òkú bá kú, tí ó máa kígbe, tí ó máa sunkún, yóò máa fara jẹ́lẹ̀, omi lè dà, omijé ó lè bọ́ lójú bọ́fọ̀ bá ṣe ráyè. Ẹni tó ń lọ àlìkìyámà kọ́wọ́ ẹ wá dunni débi pé kómijé máa bọ́ lójú ẹ̀, kó máa sunkún inú, kò sí tó burú mẹ́. Ànábì Muhammad tá a fẹ́ jọ tọ́lọ́hún fẹ̀sìn rán, òun náà sun ẹkún bẹ́ẹ̀, inú ẹ bàjẹ́, omijé bọ́ lójú ẹ̀, ó lè ṣẹ̀ bẹ́ẹ̀, èyí kò sí ohun tó burú mẹ́. Àmọ́ kí ẹ máa wá ké, kí ẹ máa kú, kí ẹ máa jẹra mọ́lẹ̀ látara pé òkú kú. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kò sínú ìjọ tòun. Àwọn àwọ̀ yìí, àwọn àwọ̀ tó yẹ ká máa gbọ́ kó tó di pé ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ sí wa ni. Torí bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, wá sí ní sábà wọnú etí mọ́. Àmọ́ bí a bá ti gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìyẹn ó máa rántí, ìyẹn ó fi máa kóra ẹni wó níbi gbogbo àwọn ehun tí Ànábì Muhammad kọ̀. Ànábì sọ pé kò sínú ìjọ tòun o, allati tarfa'u sawtaha bin-niyaha wan-nadab. Gbogbo ẹni tí ń ké ń sunkún ni, àmọ́ ń ké níbi ẹkún ẹ̀, kọ́ mọ sunkún hihihi, káwọn yẹn mọ gbọ́ bí ṣe sunkún, kọ́ mọ wá kígbe sínú ẹ̀. Ẹ̀rí dáwọ̀ jahiliya ni wọ́n pè é, igbe tí wọ́n máa ń ké nígbà tí Ìsìlámù ò tí ì dé, lọ́pẹ́ dáwọ̀ jahiliya, kó máa ké, kàbí kálọ̀mí máa gbé rẹ̀ ṣépè, kálọ̀mí máa gbé rẹ̀ ṣépè bíi kó pé yé aláàánú tòun lọ, èpè ló ṣẹ́gun rẹ̀, kò ní aláàánú mọ́ tóbi kú. Torí Ànábì Muhammad ó ní la taqulu ala anfusikum illa bi khayr fa inna al-malaikata tu'minu ala ma taqulun. Ànábì ní ẹ má máa sọ ìsọkúsọ ọ̀rọ̀ tí ò dáa, ẹ má máa sọ síra yín lára nígbà tí ọ̀fọ̀ bá ṣe o. Nítorí gbogbo ohun tẹ́ sọ ní tó kú bá kú, Ọlọ́run ní kí àwọn màlàíkà kí wọ́n wá yíká káwọn kíká gbogbo ilé òkú, Kí ni àwọn ọmọ ẹ sọ? Kí ni àwọn ìyàwó ẹ sọ? Kí ni àwọn kí lọ́kọ ẹ sọ? Kí ni àwọn mọ̀lẹ́bí ẹ sọ? Kí ni àwọn ọ̀rẹ́ ẹ sọ? Gbogbo ohun tá a bá wá wí ní àwọn mọ̀lẹ́kọ̀ bọ̀ wá pé Àmínà. Tá bá ti sọ kankan, wọ́n ní Àmínà. Tá bá ti wí kankan, wọ́n ní Àmínà. Nígbà bí a bá ní aláàánú tó ń lọ yé, wọ́n sì ní Àmínà tí òbí kúkò ní aláàánú. Ẹ̀rí ta ló lọ yìí báyìí? Kò séèyàn máa ẹ̀yà kan tó kù fún òun náà ló lọ yìí. Wọ́n sì ṣe Àmínà onílẹ̀ lómi mọ̀. Ọlọ́run ló kù fún gbogbo wa o, kì í ṣe yàn. Lọ́gọ́ tí yàn kan bá lọ, ẹni tó wà ń bẹ̀ sábàbí ló jẹ́. Lọ́gọ́ tí yàn bá lọ, Ọlọ́run fẹ́ lómi rọ́pò. Á máa rí inú ayé bí yàn kan bá lé mi, èmi, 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 èmi. Lọ́gọ́ tó bá kó bẹ̀ láyé, Ọlọ́run fẹ́ lómi tó tún dáa jù lọ fi rọ́pò ni. Nífi ń dáa fún gbogbo mùsùlùmí, kó gbọ́kàn lọ́lọ́run. Gbogbo ẹni tó bá wá rí tó bá jẹ́ sábàbí kan fún, kó máa rí pọ́lọ́run ni kì í ṣòun. Èyí ni ó jẹ́ àmọ̀ wọn ara wa, ni ó jẹ́ àmọ̀ wọn ara wa dáadáa pé á Ọlọ́run là ń gbé gbogbo èyí àti ẹ̀yìn àti tó tọ́ Ọlọ́run là ń gbé fún. Ànábì Muhammad ó ní laysa minna al-haliqa, al-haliqa, gbogbo wọn tó ṣe pé tọ́fọ̀ bá ṣe wọn, wọ́n máa lọ fárí, èyí wò sí ní gbẹ́gbẹ́ ọ̀dọ́ tiwa ń bí. Nínú ìṣẹ̀lẹ̀ ọgbọ́n wa, tọ́fọ̀ bá ṣe wọn bẹ́ẹ̀, ó lè jóbìnrin, ó lè jókòó, yóò lọ fárí, èyí tó fárí ní túmọ̀ ń pé nǹkan ṣe. Ànábì ní gbogbo ẹni tí ń fárí látara pé ọ̀pọ̀ ló ṣe mí, Ànábì ní kò sí ní ìjọ tòun. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní wala shaqqa laysa minni ash-shaqqa. Gbogbo ẹni tó ṣe pé àdánwò ṣẹlẹ̀ sí, ọ̀pọ̀ ṣẹlẹ̀ ló wọ́n mú aṣọ òun ẹ̀, shaqqal guyub, shaqqal guyub ló mú aṣọ ló fàya. Inú ẹ̀ bàjẹ́ débi pé aṣọ tó wọ̀, bùbá tó wọ̀, ó kàn ya mọ́ rẹ̀ lọ́rùn lẹ́ni pé ewu tó ṣẹlẹ̀ ń dùn. Jàmbá àgbọ̀kú bá kú, mo fi máa ń pé àìnígbàgbọ́ wa la fi máa ń sunkún bá àfẹ́ rí mọ́. Ọjọ́ wo ló ní ó rí jù tí wọn náà ò ní kú ni? Ibi tó kú bá lọ, ó ṣáájú wa lọ ni, kì í ṣe pé ó lọ ní lílọ pé àwa à ní lọ. Èèyàn kan yìí kúkú tẹlomi kó wá lọ dí kòtò tiẹ̀ ni. Bàbá wa nígbàgbọ́ ń pé àwa náà kú, yóò mọ̀ túmọ̀ fún wa pé òkú tó kú kì í ṣe bá à ní rí mọ́. Á padà rí lọ́jọ́ táwa náà bá lọ. Àdúrà àtúmọ̀ṣàdúrà kọjọ́ jìnnà síra wa, bá ṣe fẹ́ràn òkú tó àtúndínfẹ́ kú tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Àdúrà kọjọ́ jìnnà síra wa, kí ìgbà jìnnà síra wọn látúmọ̀ ṣe. Èyí ń jẹ́ pé àwa náà máa bá lọ, á máa wá sunkún òkú, òkúta ẹkún tá a máa sun ni pé kí ló fẹ́ lọ kànú sáré. Ẹni tí sun orí bẹ́ẹ̀dì tó dẹni tó fẹ́ sunú yẹpẹ̀, yóò wá sunú yẹpẹ̀ náà, wọn ni yóò fẹ́ ṣe òun pọ̀ lọ́wọ́ ta ni. Ẹ gbálẹ̀ fún mi, ẹ ti gbá yàrá mi lẹ́yìn, kò sẹ́ni tá a fẹ́ bá sáré ṣe nínú yẹpẹ̀ ni. Ibẹ̀ náà wọ́n gbé sí, wọ́n fi ìbò, wọ́n da ìbò, wọ́n dà sí lérí. Báwọn bá tún dà sí lérí, wàhálà wàhálà ló jẹ́ fún un. Wọ́n bá gbọ́ kò sí sáré, igi náà kọ́kọ́ fi bò ó náà. Á wàá gbé ihun tí ń jẹ́ ewé àwọn ìgbó, wọ́n kọ́kọ́ dà sí rí ẹ̀ náà ká tó wá dà yẹ̀pẹ̀ sí. Á mọ̀ wá sunkún pé Ànábì Muhammad ó ní kòtò tẹ rí méjì ni, imma an yakuna rawdatun min riyadil janna, an takuna rawdatun min riyadil janna, nínú kó jẹ́ ọgbà kan, àbàtà kan nínú àbàtà àlùjánnà, wà imma kàbí kó jẹ́ hufari min hufari náà, kàbí kó jẹ́ kòtò kan nínú kòtò náà. Zàgbà wá kókò sí sàárè, nínú kí sàárè náà kó jẹ́ iná fún, kàbí kó jẹ́ àlùjánnà fún, méjì náà kò pé mẹ́ta. A máa wá sunkún pé àwọn òkú wa tá a fẹ́ gbé sí sàárè, sàárè kí ni ó jẹ́ fún? Ṣé iná ni ó jẹ́ fún? Tàbí àlùjánnà ni ó jẹ́ fún? Ẹ̀bẹ̀ táwọn ọbẹ̀ Ọlọ́run fún nìyẹn pé Ọlọ́run ò jẹ́ ó jẹ́ àlùjánnà fún, jẹ́ ó jẹ́ ọgbà àlùjánnà fún. Ànábì Muhammad sallallahu alaihi wasallam lóní al-mauta kal-gharib, òkú tó kú ó dàbí ẹni tó tẹ̀lé sáàrin omi, ẹni tí ò mọ omi wẹ̀, táwọn lọ jù ú sáàrin omi, àárín odò ńlá, yóò máa wá kí ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí, yóò máa ju wọ́n báyìí. Ànábì ní òkú tó wà nù sàárè ó dàbí ẹni tẹ́jú sáàrin agbami tí ò sì mọdò wẹ̀, yóò máa wá retí ta ni ó gbà á là, ta ni ó yọ nínú omi. Fáìdà làkìkọ́tò tó àhà min àrírí, tí àdúrà táwọn òbí tàbí táwọn mọ̀lẹ́bí tàbí táwọn ọmọ bá wá ṣe fún tádùá ní bá wá lọ bá àdúrà lè ní ó dàbí ẹ̀dá tó fẹ́ yọ ọ́ kó nu omi tó tẹ̀lé sí. Ló fi jẹ́ pé ń tó pọn dandan fún wa jù nígbà tó bá wá ṣe òun làdúrà. Ń tó pọn dandan, ẹkú kọ́, ìdààmú kọ́, wàhálà kọ́, àdúrà ní pé Ọlọ́run wo òkú tó kú yìí, Ọlọ́run bá wa ṣe lẹ́ni ire.
Ọlọ́run jẹ́ kí sàárì ẹ̀ kó jẹ́ àbẹ̀tà àlùjánnà. Àdúrà tá a máa ṣe fún ni Ọlọ́run fún wa ṣe o. Gbogbo ìgbà tí ọ̀fọ̀ ọba máa ṣe wá, sùúrù tá a fi ń jẹ́ ọkùnrin nígbà tó kọ bá ṣe, Ọlọ́run máa jogún fún wa. Ànábì Muhammad ó ní al-mayyitu yu'adhabu fi qabrihi bima niha alayhi. Wọ́n ní gbogbo igbe tá a bá ń ké nípa pé òkú kú, òkú kú, Ànábì ní igbe nì yóò máa fa ìyà fókùnù sàárè. Ká máa sunkún, ká máa ké, Ànábì ní wọ́n máa jẹ òkú yà látara pé àwa ń ké láyé nínú sàárè. Àwọn tó ti sunkún yìí, à ń sọ pé à ń ṣàánú ẹ̀. Àwọn ń sọ pé à ń káàánú ẹ̀ pé a ẹ̀yẹ wa ló lọ báyìí ó ká fẹ́ràn òun òkú wa sí. Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ. Ọlọ́run o, gbogbo àwọn òkú wa tó ti lọ sáré kìyàmá, Ọlọ́run sábà àforíjì wọn o, Ọlọ́run bá kẹ́ wọn o, Ọlọ́run sábà bí wọn o, wájú wọn tàkọjú sí, Ọlọ́run jẹ́ ó dá o, ẹ̀yìn wọn tó fi lẹ̀, Ọlọ́run má bàjẹ́ o, Ọlọ́run má dà o, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.